Ayẹyẹ àyájọ́ ibùdó iléeṣẹ́ Dangote ní Ìbẹ̀ṣẹ̀ náà ló wáyé láti mọrírì àwọn ará ìlú àti àwọn àwòránṣàṣà tí ọ̀rọ̀ kàn fún bí wọ́n ti gba iléeṣẹ́ náà láàyè láti gbèrú láti ọdún 10 sẹ́yìn nípasẹ̀ ìbáṣepọ̀ tó dán mọ́rán. Bí ó ti ń sọ̀rọ̀ lórí àṣeyọrí iléeṣẹ́ náà, adarí ìfìdíkalẹ̀ iléeṣẹ́ náà, Azad Nawabuddin, ṣàlàyé pé iléeṣẹ́ náà borí nínú ìpèníjà ètò ìdàgbàsókè ọrọ̀ ajé lọ́dún 2022 pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àti ìgbọ́ra-ẹni-yé àwọn aráàlú. Bákan náà ni Ọ̀gbẹ́ni Nawabuddin tún yànnàná àwọn àṣeyọrí tí iléeṣẹ́ náà ti gbé ṣe fún agbègbè náà bíi ojú ọ̀nà oní kìlómítà 402, yàrá ìkàwé, gbọ̀ngán ìkẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ ọ̀fẹ́ fún àwọn 120 ọmọ ìlú tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́, ìrónilágbára fún àwọn ọ̀dọ́ àti àwọn obìnrin pẹ̀lú ètò ìrónilágbára fún àwọn àgbẹ̀. Èyí ni àwọn tí wọ́n jẹ àǹfààní ètò náà àti àwọn ládéládé ṣe àpèjúwe gẹ́gẹ́ bí ìbẹ̀rẹ̀ ọ̀tun oore. Pàtàkì ayẹyẹ àyájọ́ náà ni ìfilọ́lẹ̀ ẹ̀ka ìgbé ìròyìn ká àti àgbékalẹ̀ ìwé sọ̀wédowó fún àwọn 120 ọmọ ìlú mìíràn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ àti ìrónilágbára fún àwọn obìnrin.